Everybody's calling me. People are commenting on my page about a video that's circulating about some guy doing his thing, having fun, enjoying himself. Some guy that's not Bolanle Ninalowo, that's not Makanaki. And I guess having a tattoo is now wahala.
Ẹ káàbọ̀ sórí ètò ìkànnì Wo TV náà la wà lórí ètò Ọmọ Oòduà, níbi tá a ti máa ń mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí ìṣe tiwa. Ẹ ti mọ̀ wípé bàbá ti sọ pé báyìí ni bẹ́ẹ̀ iná lẹ́ẹ̀bà bẹ́ẹ̀ bá ti débẹ̀ tó. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o, a tún ti mú mi wá fún yín lónìí. Ẹ mọ̀ pálára ni wá, nítorí pé àrà kì í tán nílé alára. Àrà míì látúrè o, ẹja lọ wò kẹ́yìn fúnra yín fojú ayọ̀ wò, kẹ́ ẹ fi ti ara yín gbọ́ ohun tí wọ́n ń wí níbẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bó bá ti yá yín, ó ti yá o, ẹ̀jẹ̀ àjọ lọ.
Hey, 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 what's up, guys? Wàhálà ti wà báyìí o. Hey guys, so look, my ears are full already. Everybody's calling me. People are commenting on my page about a video that's circulating about some guy doing his thing, having fun, enjoying himself. Some guy that's not Bolanle Ninalowo, that's not Makanaki. And I guess having a tattoo is now wahala. I don't know, but I mean, you guys can look at my tattoo. I mean, I saw the video and I understand that the guy does have a band, but come on, guys. Like, I respect myself too much for that, and I will never, ever even disappoint myself, my family, or my fans like that. Okay, so bloggers and influencers and everybody that's just talking and trying to chase some clout, please. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, hmm? Let's respect each other. Let's respect ourselves. I love you guys. I love my fans. No, that video is not me. Like I said, this is my tattoo. You can look at it over and over again. I mean, but hey, things happen. That video is not me, so please stop circulating this rumor or this negative thing about me. I am not the one in the video, guys, okay? And please, let's just let this end. Èmi kọ́ ni mo wà ńbẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé gbọ́? Eh? All right? Thank you. I love you guys.
Hey, ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé o. Tó kò wá ní jù báyìí lọ lórí ètò yìí fún tòní, fún ti sáà yìí. À ń lọ, à ń padà bọ̀, nítorí pé àwa ò fìgbà kan dáwọ́ iṣẹ́ dúró títí wá dìgbà míì táwọn tó máa wá sójú ìwòran yín pẹ̀lú àkọ́tun òru àwọn àṣàyàn ètò báyìí tó ní gbọ́gbọ́, tó dùn, tó máa jẹ́ kẹ́ enjoy day yín àti àwọn activities yín. Bàbá wo ló ń kí yín o. Ẹ ṣáà máa bí mi like, kẹ́ máa bá mi share, kẹ́ ẹ máa bá mi subscribe in multitude títí wá dìgbà míì tájọ máa pàdé. Ẹ yáṣẹ́ o.